Ẹ máa wo àwọn àfáà báyìí. Wọ́n béèrè ọ̀rọ̀, ọ̀rọ̀ ló béèrè o. Ó lóun fẹ́ ṣe debate pẹ̀lú èèyàn ẹni kìíní kan. Kí lẹ̀ ń ṣe debate fún? Ẹ lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ. Nígbà tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ní sọ point. Ẹ ti gbàgbé pé owó ni àwọn ọmọ ọlọ́mọ fi ń wo fóònù yìí, data kan náà ń lò ní. Ẹ repeat ọ̀rọ̀ ní ìgbà 10. Àwọn ẹ̀mẹ́tì bàbá ń sọ wípé àwọn òun ṣe ẹlẹ́bọ, wọn ń ṣe ẹlẹ́bọ. Ṣé wọ́n lè pè é lẹ́lẹ́bọ? Kí ni yín dùn? Ẹ̀yin àfáì náà lẹ́ ń ta lẹ́kúlẹ́já, àmọ́ abálájà ń bẹ̀, orí epo, orí ẹja, orí ẹyẹ, ẹ̀yin náà ni. Ẹ̀yin àfáì náà lẹ́ máa ń fa ìlẹ̀kẹ̀, lẹ́ máa ń fa lẹ́ ní fásílẹ̀, lẹ́ máa ń wo yanrìn. Ṣé àwọn ọmọ tó wà nílùú òyìnbó tó ń ṣiṣẹ́ wọn, ojú wọn là. Ìgbà tán wà Nàìjíríà ní ojú ò là. Tẹ́ ẹ máa ní kẹ́ ṣe dàbádí àdá, ẹ ṣe gbá, ẹ ṣe yàsín, tẹ́ ẹ ti gbowó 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 gbowó. Ọ̀rọ̀ ló ní kó explain, ó dẹ̀ ń fa ń fa ń fa, wọ́n fi ṣe yín ni. Agídí náà ló máa ń ṣe yín. Ẹ lọ́rọ̀ tó straight forward. Nígbà tó pé ẹ̀yin lẹ ti ń ka Quran ní gbogbo ìwé táwọn èèyàn ń ṣe láyé, ẹ̀yin náà ti ń ka Quran. Kò sí ìwé mi tí mo rí tó ẹgbẹ́ ẹ̀yìn tó ẹgbẹ́ ẹ̀yin náà ti ń kà, mi ò rí rí. Ẹ ń sọ̀rọ̀ sí i, agídí ló fi ń sọ̀rọ̀. Ẹni ẹ ìfọ́nbù ìgbéraga yẹn náà ni. Kí ni fact tó fẹ́ mú jáde? Wọ́n ní àáfàá Muhammed àbí Prophet Muhammed lẹ́gbẹ̀ẹ́, wọ́n ló bòkú sùn, ó jẹ gbèsè kó tó kú ni. Kí n tiẹ̀? Ṣé wọn, ok, ìwọ àfa, ṣé o jẹ́ family wọn? Ṣé wọ́n jẹ́ family ànábì Muhammadu ni tó rẹ̀ wá di solicitor lé lọ́wọ́ yìí, tó di agbẹjọ́rò tí gbogbo ń kó wà lásán kan? Ẹ rí n tó ń já yín lógun. Mi ò lè bá yín nítorí ẹ̀yin ló mọ àlè Fúlàní tó ń lè gbalẹ̀ tí ẹ̀yin náà gbalẹ̀ lé ilẹ̀ onílẹ̀. Kí ni ìṣòro yín gan? Ẹ lè kọ́, ẹ kọ́ èdè tó máa fún àǹfààní fọ́mọ sí gbogbo bẹ́ẹ̀ ṣe kọ́ lè ṣe kéwì náà. Kí lè dálẹ̀? Ẹ lóko, ẹ lódò, àfi kẹ́ máa tọrọ jẹ. Iṣẹ́ báárà náà ni. Tí ẹ dóde ìnáwó ọmọ, ẹ gbowó. Ẹ lọ sóde lọ́mọ kan ní ọkọ̀wé jọ fún ìyá ọlọ́mọ rí, ẹ náà lè máa gbowó. Ẹ fi 1,000 béèrè orúkọ fọ́mọ. O lè ní ẹ gbà ní gbogbo sàárà tó bá ń ṣe, ẹ ní kókó wá fún yín. Ẹ gbà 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 gbà. Ẹ lóòótọ́ bẹ́ẹ̀ nǹkan bá fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ẹ lè fi 20 years kọ́ mọ́ṣáláṣí torí pé ìdí owó tẹ́ gbà bẹ́ẹ̀ náà lè ń jẹ́ ń bẹ̀. Kí ló dé wá yẹ ọ̀lẹ? Kí ló fẹ́ gbà ní debate? Ṣé debate ẹ fẹ́ ṣe é sí? Ẹ fẹ́ gba trophy bẹ́ẹ̀ ni? Islam ti túká, gbogbo irọ́ yín ti tú, kò sí kọ̀kọ̀tẹ̀, kò sí tẹ́ fẹ́ sápamọ́ sí. Ẹgbọ́ wèrè ó wá ń tọ̀tọ̀kùtọ̀ tutọ́ lẹ́nu ọbẹ̀ tí sáà sọ àwọn pé kán máa show message wọn pé olórí burúkú ló ń ṣẹ̀sìn Islam. Ṣé lórí ẹ ló ń ṣẹ̀sìn Islam tẹ́lẹ̀? Ògùn pọ̀, ẹ máa lérí bí ẹni pé ẹ lẹ ní okun ẹ̀mí èèyàn. Ẹ jọ, tí èèyàn kan bá kúṣẹ́ lè jí ni? Èmi rò pé ẹni tó bá pààyàn tó bá lè jí lápẹ́ ní dásákà lápẹ́ lókùnrin. Ẹ jẹ́ lọ forí sọ pé ló kú dànù. Ẹ máa lérí òṣì, ẹ máa ṣe. Ṣé bẹ́ẹ̀ ń sọ pé tí ẹ bá gbé, ẹ máa fi gbàwé 30 days tán pé ms bàbá òní sí láyé mọ́ ni. Ẹ ti sórí bu ọlọ́ngbọ, ẹ ti ya wèrè.